Gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́, ó mà ti sọ̀rọ̀, ó ti pariwo síta lórí ẹni tí yóò di gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́dún tó ń bọ̀. Bẹ́ẹ̀ ni bàbá náà ti jẹ́ kó di mímọ̀ wípé kò sí àyè fún kí wọ́n lọ máa fi ọ̀rọ̀ ẹ̀sìn ká máa fi sọ̀rọ̀ lórí ẹni tí yóò di gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́dún tó ń bọ̀, àti pé ẹni tó bá kúnjú òṣùwọ̀n jù nínú àwọn olóṣèlú tí wọ́n ń díje du ipò gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ wọn làwọn yóò yàn láti di gómìnà ní ọdún tó ń bọ̀, tí kìí ṣe pé ọ̀rọ̀ ẹ̀sìn tàbí nǹkan míì làwọn yóò wò láti yan gómìnà. Ẹ rántí pé lọ́dún 2019 ní Ṣèyí Mákindé ló di gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Nígbà tó sì dọdún 2023, tí sáà àkọ́kọ́ ẹ̀ ọdún 4 parí, ó tún díje lẹ́ẹ̀kan sí i, tó sì tún jáwé olúborí fún sáà kejì. Ṣùgbọ́n tó bá fi di ọdún 2027 tó ń bọ̀, ọmọ bíbí ìlú Ìbàdàn náà yóò parí sáà ọdún 7 ẹ̀ tí ó jẹ́ ọdún 8 gbáko, tó sì jẹ́ pé ẹlòmíín ni yóò gba ipò lọ́wọ́ ẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé àwọn olóṣèlú alátakò nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, wọ́n ti ń gbáradì, wọ́n sì ti ń fìfẹ́ hàn láti gba ipò Mákindé, yan àwọn bíi olóṣèlú bíi Sẹ́nẹ́tọ̀ Teslim Fọlárìn, Sẹ́nẹ́tọ̀ Sharafadeen Alli, Olóyè Adébáyọ̀ Adélábù, ẹni tí ó gba ayé mọ̀ sí Pẹ́ńkẹ́lẹ́ Mẹ́ẹ̀sì. Gbogbo wọn ni wọ́n ti ń fi ìfẹ́ hàn láti di gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC. Ṣùgbọ́n tó jẹ́ pé nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party tí Mákindé wà, yan PDP, bó tilẹ̀ jẹ́ pé a ti rí ọ̀pọ̀ àwọn tí ó ti ń fi ìfẹ́ hàn láti díje du ipò gómìnà ní ẹgbẹ́ náà, ṣùgbọ́n ìgbàgbọ́ wà pé ẹni tí Mákindé tó bá fà kalẹ̀ gan ẹni yóò di gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú PDP. Ṣá o, nǹkan táwọn èèyàn wá ń sọ ni wípé lẹ́yìn ọdún 8 tí gómìnà Ṣèyí Mákindé tó jẹ́ Kìrìsìtẹ́nì tí ó ti fi ṣe ìjọba ní ìpínlẹ̀ Ọ̀yọ́, wọn ní tó kàn báyìí ó ní kí ẹni tí ó bá tó gba gómìnà, tí ó gba ipò gómìnà lọ́wọ́ ẹ̀, ẹni náà gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí. Wọn ní bó bá tún wá jẹ́ pé Kìrìsìtẹ́nì ni wọ́n tún yàn lẹ́yìn gómìnà Ṣèyí Mákindé, wọ́n lè yóò jẹ́ bí ìyànjẹ fún àwọn mùsùlùmí ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Gbogbo eléyìí ni gómìnà Ṣèyí Mákindé ló fèsì sí lọ́jọ́ Wednesday ọ̀sẹ̀ tí a wà ní ẹ̀yìn ọjọ́rú tí í ṣe ọjọ́ 29 nínú oṣù kẹrin ọdún yìí, the 29th of May, April 2026, lásìkò tí wọ́n ń ṣe ètò àdúrà àti ìdágbére fún àwọn mùsùlùmí tó fẹ́ lọ sí Hajj ní orílẹ̀-èdè Saudi Arabia lọ́dún yìí. Ìní gómìnà Ṣèyí Mákindé jẹ́ kó di mọ̀ wípé ọ̀rọ̀ ẹ̀sìn kò kan òṣèlú ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó ní ẹni tó bá ti kúnjú òṣùwọ̀n jù ẹni àwọn máa ń yàn làwọn yóò yàn. Ó ní ẹni náà ò bá jẹ́ mùsùlùmí, kò bá jẹ́ Kìrìsìtẹ́nì, kó sà ti jẹ́ ẹni tí ò lè ṣe dáadáa fún gbogbo àwọn ará ìpínlẹ̀ Ọ̀yọ́ ni. Ó ní fún àpẹẹrẹ, láti bí ọdún 2015, kò sí sẹ́nẹ́tọ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ náà mẹ́tẹ̀ẹ̀ta tó jẹ́ Kìrìsìtẹ́nì, mùsùlùmí ní gbogbo wọn. Ó ní kò sẹ́ni tí ó ń pariwo lórí eléyìí, tó sì ní bẹ́ẹ̀ náà ìní ọ̀rọ̀ gómìnà yóò rí. Ó lẹ́ni tó bá yàn, yálò jẹ́ mùsùlùmí tàbí Kìrìsìtẹ́nì, kó ṣáà ti jẹ́ ẹni tí ó ṣe dáadáa fún àwọn aráàlú.